Tiwa. A fẹ́ sọ̀rọ̀ nípa ìsábì. Nípa ìsábì jẹ́ ìṣọ́nà gẹ́gẹ́ bí ní pé ìrìnàjò ẹ̀dá ayé ta dẹ̀ wà yìí sì ti gba kí èèyàn máa bèrè sí nǹkan wò kí èèyàn tó máa ṣe nǹkan. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ló fi jẹ́ ní pé ẹlòmíì wà ó ń ṣọ́nà lọ́dọ̀ Kristẹni, ẹlòmíì wà ó ń ṣọ́nà lọ́dọ̀ àwọn àlùfáà, ẹlòmíì wà ó ń ṣọ́nà lọ́dọ̀ àdáyébá. Bẹ́ẹ̀ ni ìṣọ́nà da gangan kí èèyàn máa ṣe gbogbo nǹkan tí ẹ̀dá bá máa ṣe ní ìgbésí ayé láyé yìí, kí ẹ̀dá máa bèrè sí wò, kó má ba ṣìnà. Ló fi jẹ́ ní pé ìṣọ́nà ẹlòmíì wà, ìrìnàjò ẹ̀, travel lórí ẹ̀ wà, ṣùgbọ́n ó kọ́ yìí wà Nàìjíríà ni. Nàìjíríà ló ti ń fà, ló ti ń ṣe gbogbo ẹ̀, ló ti ń kó gbogbo ìdààmú tó ń ṣe náà, òkèèrè lórí ẹ̀ wà, òkè òkun. Wọ́n dẹ̀ ti kìlọ̀ fún òkè òkun, òkè òkun náà ni ó yẹ ti lọ, ó ti jáde sí náà pé òkè òkun, òkè òkun, òkè òkun, òkè òkun lórí òun wà. Ṣùgbọ́n kò mọ̀, kò ní helper, kò ní helper, kò mọ̀ nǹkan tó lè, báwo lòun máa ṣe dé bẹ̀, báwo ni gbogbo kíní. Ló fi jẹ́ ní pé tí èèyàn bá bèrè sí nǹkan, ó lè jẹ́ pé nǹkan báì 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 ló máa ṣe, kó ní ná lówó, ló máa jẹ́ pé àpá rẹ̀ fúnra rẹ̀ náà lòun náà máa fúnra rẹ̀ máa ti ṣe nǹkan ẹ̀ fúnra rẹ̀ lọ́hùn. Tá bá dẹ̀ ti bá bèrè sí, á dẹ̀ rí bẹ́ẹ̀, á dẹ̀ ṣẹ mọ́ lára bẹ́ẹ̀. Ló fi jẹ́ pé ìbèrè sí nǹkan dá o. Tóbìnrin náà ó bá fẹ́ lọ ilé ọkọ, kó bèrè sọ́kùnrin wò náà ni pé ọkùnrin yìí, ṣé ìràwọ̀ mi bá dúdú mu àbí kò bá dúdú mu? Ṣé ìràwọ̀ mi bá èèyàn pupa yìí mu, èèyàn tí mò ń fẹ́ yìí, àbí kò bá èèyàn pupa èèyàn tí mò ń fẹ́ yìí mu? Ló fi jẹ́ ní pé èèyàn gbọdọ̀ máa bèrè sí gbogbo nǹkan. Débi àlá, àlá náà ó túmọ̀ sí ìrìnàjò. Àlá náà gẹ́gẹ́ bí pé èèyàn tó bá ti jẹ́ pé á bèrè sí àlá tó bá làlá, ìṣọ́nà náà ni á bèrè sí. Èèyàn tó bá mọ̀ àlá tú, tó bá lè dẹ̀ lọ́dọ̀ sọ́dọ̀ àwọn àlfáà ẹ̀ náà, á bèrè sí. Ìbèrè sí nǹkan dá gangan tó má bá ṣìrìn, kí wọ́n má bá ṣìyàn.
Ǹjẹ́ ìsábì tẹ́ ń sọ yìí, ṣé ẹni tí ò bá sí ní tòsí ibi tẹ́ wà, ṣé wọ́n lè bá yẹn wo ìsábì àbí ẹni yẹn gbọ́dọ̀ wá sí ọ́fíìsì yín láti wá wo ìsábì?
Kò sí ibikíbi tá a ti lè wò ìsábì fún yàn. Kí èèyàn wà l'abroad, the more tó bá ti lè pé àbí tó bá ti lè dárúkọ ẹ̀, kó dẹ̀ ti dárúkọ ìyá ẹ̀ fún wa. Àbí kan tó bá fẹ́ ṣọ́nà sí, tó bá ti pè, tó bá ṣe video call, tó bá dẹ̀ pè ló ń dá ẹbí fún call, gbogbo ẹ̀ pátá lọ́lọ́run bá máa kọ́ wa mọ̀ṣẹ́, Ọlọ́run á dẹ̀ tàn mọ́lẹ̀ sí, tó máa yà òun gan lẹ́nu gan fúnra rẹ̀ ni pé, à, ṣé ìṣọ́nà ṣì wà báyìí.
Ṣé nígbà míì wọ́n á sọ nǹkan tó ń ṣẹlẹ̀ fún yàn, ṣé pé ojútùú, á wá kó ojútùú. Ǹjẹ́ ẹni bá wo ìsábì lọ́dọ̀ yín, tẹ̀lé mọ nǹkan tí ó ń ṣe, ẹ lè bá ojútùú sí i?
Àà, iṣẹ́ tá à ń ṣe náà, iṣẹ́ wa náà ni. Gẹ́gẹ́ bí mi ta bá ṣọ́nà fẹ́ lòmíì, ó lè jẹ́ gbogbo iṣẹ́ tó ń ṣe náà lè jẹ́ ní pé bóyá wọ́n ń send iṣẹ́ fún un, ó lè jẹ́ pé ìjókòó àdúrà ni. Pé gbogbo iṣẹ́ tó Bẹ́ẹ̀ ni.
Ẹni máa bá yàn ṣàdúrà, tí ò ní ṣe pé à ń jáwé, à ń jágbó, à ń.
Ìmí dẹ̀ wà fúnra rẹ̀ náà, ó lè jẹ́ pé nǹkan tó wà lọ́hùn yẹn ká máa ń júwe fáwọn èèyàn náà lọ́hùn yẹn, ká bá ń ṣàdúrà níbi tó náà bá ti ń ṣe lọ́hùn yẹn, gbogbo á máa connect papọ̀, kò síbi tá àdúrà ò dé. Èèyàn bá dẹ̀ pé ájò náà ni iṣẹ́ náà, a tún send ẹ̀ náà lọ fáwọn èèyàn bíbẹ̀ yẹn náà.
Orúkọ yín lẹ́ẹ̀kan sí fún àwọn ojú tó ń wò wá àti pé ibo ni àdírẹ́sì yín wà, fóònù nọ́mbà làwọn yẹn lè pè sí.
Orúkọ tèmi ni Àfáà Ayọ̀ ní tiwa. Àfáà Ayọ̀ ní tiwa lórúkọ tèmi, Ìkòròdú lèmi wà ní tèmi o. Bẹ́ẹ̀ ni ọ́fíìsì mi wà ní ọ́fíìsì mi wà ní, tẹ́ bá ti dé Gbẹ̀rígbẹ̀, tẹ́ bá ti gbé ọ̀kadà tó ń lọ sí abúlé Aláró ní Àgùrà, ọ́fíìsì mi wà níbẹ̀. Tẹ́ bá yẹ wá, eléyìí tó dẹ̀ tún wà, ọ́fíìsì méjì mò ń lò, ìkan náà dẹ̀ tún wà ní Òkè Létù, bó ṣe jẹ́ nìyẹn.
So, fóònù nọ́mbà làwọn yẹn lè pè sí, ẹni tó bá fẹ́ wò sábì, ẹni tó fẹ́ ṣiṣẹ́ ìtúsílẹ̀, ẹni tó ń wówó, tó ń wọ́nà àbáyọ, nọ́mbà náà lè pè sí.
WhatsApp number mi lélẹ̀ àti nọ́mbà mi, 08129696913, 08129696913. Ẹ lè pè mí sórí nọ́mbà yẹn, ẹ dẹ̀ tún lè pè mí sórí, ẹ tún lè message mi lórí WhatsApp.
Ẹ ṣàdúrà fáwọn èèyàn ká máa lọ.
Àdúrà wa gbà o. Gbogbo èní ọjọ́ àánú, a máa rà àánú gbà, a máa rí bá ti ṣe, àti gbogbo ọjọ́ kọjọ́ tá bá ti ń wà, tá bá fi lè wà ní orí ilẹ̀ yìí, gbogbo wa pátá, a máa rí bá ti ṣe, a máa dẹ̀ kéré oko délé. La hawla wala quwwata illa billahi alil azim. Àmín.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.